Warahmatullahi wabarakatuh.
Aleykum salam warahmatullahi wabarakatuh.
Ẹ bá dárúkọ yín fún gbogbo ilé.
Orúkọ mi ni Musadiq Ọlárẹ̀wájú Yusuf.
Ẹ jọ̀ọ́, kí ni tí ó ń ṣẹlẹ̀ ní ààyè yìí àti pé ń bo gangan la wà yìí?
Àtàgùdà lèmi sí wá sí ibà mo wá láti àná. Ibà jẹ́ gbọ̀ngàn tí Àlùhúdà ti máa ń ṣe ìpàdé àwọn Muslim lóríṣiríṣi ní gbogbo Lagos State ló máa wá sí ibà. So èmi náà gbọ́ láti àwọn lára àwọn mísọ́nà láàrin wọn mẹ̀lẹ́mí náà ti gbọ́ pé nǹkan ń ṣẹlẹ̀ ń báyìí, mo dẹ̀ láti wá sí ibà, mo láti wá gba ìbùkún tèmi náà lé mi.
Gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n ń ṣe nínú ìjọ Àlùhúdà láti máa bọ́ àwọn tí ò ní, láti ṣàánú àwọn tí wọ́n ń jẹ́ àwọn tálíkà tọ́lọ́run, òun ni pé irú ìmọ̀ràn wo lẹ́yìn náà lè fún gbogbo àwọn ọ̀dọ́ àbáwọn mùsùlùmí tí wọ́n ń bẹ tí wọ́n ń wòye lọ́wọ́lọ́wọ́ báyìí lórí iṣẹ́ báyìí, iṣẹ́ olóore báyìí láti máa ṣe?
Ìmọ̀ràn náà pọ̀, ó pọ̀ lóríṣiríṣi, ni pé kí wọ́n máa ṣe ìtọrẹ àánú fún àwọn tí ò ní. Ṣe rí, ó da púpọ̀, Ọlọ́run kó gbà fún gbogbo wa. Èmi náà fẹ́ ṣe ní tí mo jẹ́ ẹ̀kọ́ báyìí náà fẹ́ ṣe, ó ń dùn mí lọ́kàn, but agbára tí tó, but lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, èmi náà fi sọ́kàn. Ó da nǹkan tó dáa ni kó máa ṣe fáwọn ọmọ aláìní, àwọn tó fún kọ́ fún wọn. Nǹkan tó dáa ni, àwọn náà ń jàǹfààní nínú ẹ̀, àwọn náà ń jàǹfààní ẹ̀ rẹpẹtẹ. Mo jẹ́ last year, mo tún wá ní yíyá yìí náà.
Ẹ bá ṣàdúrà fún àwọn tí wọ́n gbé àgbékalẹ̀ ètò yìí.
Àlùhúdà, Ọlọ́run á máa gbọ́ yín sókè, Ọlọ́run á máa gbé yín ga, ẹ̀ ní kú láéláé. Ẹni tó bá ní kẹ́ kú, òun gbọ́ngàn fúnra rẹ̀ ló máa fúnra rẹ̀ ṣera ẹ̀ lágbára Ọlọ́run. Ṣẹ́rí, Ọlọ́run ti gbé wẹ̀ sókè, ó tún máa gbé sókè sí ni, wọ́n máa gbé sókè, máa gbé sókè, máa lọ sókè, lókè lókè ló máa lọ sí i. So Ọlọ́run kó bọ́ aláṣìírí, kó bọ́ ọ̀nà láṣìírí, kó gbogbo aláṣìírí, kó ṣàánú fún gbogbo wa, torí àánú là ń tọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó ṣàánú gbogbo wa. Àdúrà mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan, aleykum salaam.